Ṣẹlẹ̀? Kí ló wà ń tán báyìí?
Tọ́ wà tán.
Ẹ.
Ọ̀fẹ́ mọ̀.
Mummy ló pè mí kí n máa bọ̀ ní.
Ìgbà kan mọ́ lórí owó lọ́gbọ́ lórí hùn.
Ilé tí mò ń kan géètì látàrọ tó ṣí.
Ekingo àti pọ́n márùn-ún ni.
Mo fẹ́ rí yín.
Lóòrò wo ló mọ sọ lẹ́nu báyìí náà? Orí mi ìjókòó báyìí ọlọ́fẹ́ rí mi. Ṣé ojú sọ́mọ mọ wà ni?
Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo ṣì ní 10,000 kan lọ́wọ́ bọ̀, ẹ yẹ ká jọ pín sí méjì, ẹ jẹ́ kí n fún 5,000 bẹ́ẹ̀.
Ẹ o ṣe fún mi gbogbo 10,000 kí wọ́n wá 5,000 tẹ́ bò mí.
Kí lè ṣe ń bí báyìí, daddy?
Mo wá kó fún ni.
Kó fún ta ní? Rádaràdà wo lẹ́ ń sọ? Ṣé pé wọ́n ti fi nǹkan mí kan bàbá Adésọlá báyìí?
Má dá lóhùn jàre, bí mẹkáníìkì àdúgbò wa ni, ó kàn máa ń wá sí bíbá láti máa bá wa tún mọ́tò ṣe.
Bàbá, irú àwọn ọkọ̀ wo lẹ ń ṣe?
Ọkọ̀ ojú omi ni.
Ẹ jọ máa, ẹ jọ, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ń bà mí lẹ́rù máa. Ṣé ń ṣeré ni?
Nítorí tí ẹ ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ bọ̀dá ni.
Bàbá ò dẹ̀ lára wọn.
Bọ̀dá kó fún gidi seriously.
A ní pé ká ẹ jọ torí Ọlọ́run, ibi tẹ́ ẹ dé bọ̀dà délé mọ́, kẹ́ bá wa tú sílẹ̀.
Wọ́n kó fún ẹ. Àgbà tó kó fún ẹ tí wọ́n fi yàwó.
Ó kó fún kiri.
Ṣé wọ́n ti kó báyìí náà ni?
Wọ́n ti kó fún wa.
Mélòó?
Ni mo bẹ́ẹ̀ fi sóúnjẹ.
Ó ti tán. À ń lọ. Ẹgbà.
Ah, mo yọ̀ǹda. Ẹ mo yọ̀ǹda. Wọ́n mo tà lẹ́ni mi ò rírú ẹ̀ rí.
Ṣé ẹ wá mú mi sẹ́mi sẹ́mi bí ìyá fẹ́ sọ̀kò? Odidi aláàjì.
Ìwọ ọmọ yìí pé irun kíkí ọ̀tọ̀, ìkà ọ̀tọ̀. Ẹni tí ìkà bá ti wà nínú ẹ̀jẹ̀ kò lè ṣe kó má hùwà ìkà yẹn.
Èló dọ́là?
Dọ́là ẹ̀ dì sábò.
Ṣé orí tó ń fẹ́ kù ládùúgbò yìí?
Tó fẹ́ kù kí lè ṣe ẹ̀rẹ́ tó
Mo ti mọ́lẹ̀ yọ o.
Ṣé ti bí yẹn?
Exactly. Láti ní kí n kó lọ àbí east. Ẹ jẹ́ kó lọ east, east lè fọ́ wa. Ẹ jẹ́ kó lọ.
Kí ni level? Kí ló ń ṣàlà o? Kí ni level? Ọmọ àṣẹ kí ló ń ṣàlà?